Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Pasuma Jíbọ́lá tí wọ́n ti rò pé ẹ̀sán wọ́n fọwọ́ sọ̀yà pé. All right, if you want to see Alhaji Pasuma Wonder, raise up your hand, ladies and gentlemen. Ah. Ẹ ṣe mọ̀ pé gúnlẹ̀ ló ń kẹ́yìn ìgbàlẹ̀, ẹ mọ̀ ẹ̀yin àti tani àti tani níwájú. Ṣé ń sinwin ni? Mo ní ṣé ń sinwin ni? Mo lóògùn o, oògùn burúkú ń bẹ lọ́wọ́ mi. Gbogbo ara ṣe wà yìí, gbogbo ara máa gbé Alhaji Pasuma wọlé. Àlùjọ mẹ́ta la máa fi gbé wọn wọlé. Ṣe ti ẹ àlùjọ mẹ́ta ni wọ́n bá fún wa lálùjọ mẹ́ta wá jọ àjọ bí wọ́n bá ti jọ mẹ́ta yẹn tán, Alhaji wa wọlé. MC Sam ìwọ MC Sam, oya ṣo ti ready? Ẹjọ tó yọ lọ, àlùjọ mẹ́ta tó bá gan fàlàjì à àlùjọ mẹ́ta tó bá gan. Let's go, number one. Ladies and gentlemen, welcome on stage, Alhaji Alabi Pasuma Wonder.
Rábí sanwó mi bá ṣàwí. Tí wọ́n sọ pé tí níbi ni wọ́n dé ọ̀gùn ni. Ẹni tó yẹ bá àti Àjíbọ́lá kò lè jẹ́ kó ní. Àbúrò tó bá ṣàgídí, alágídí ò lè jẹ́ kó ní. Ẹ̀yin tó ẹ̀ gbà. Ẹ̀yin tí wọ́n lè gbà. Ẹ̀yin tó ẹ̀jẹ̀ tí wọ́n 100. Ẹ̀yin tó ẹ̀ gbà. Ẹ̀yin tó sọ pé bọ́ọ̀sì ni kò gbé wá. Ẹ̀yin tó ẹ̀ gbà. Ẹ̀yin tó ẹ̀ dúró tó tẹ̀ sọ pé Jíbọ́lá lè fẹ́ gbọ́. Ẹ̀yin tó gbà. Ẹ má sọ pé kérékéré lè rí àkèrè, àkèrè tó ń fò lókè, ó fò lókè kérékéré. Gbàgbọ́ sórí ìrèké, onírèké bá gbérèké sókè, ló bá kórè wá bá nílé. Tí máa sọ pé ẹlẹ́ẹ̀kẹrin ẹlẹ́dẹ̀, ìyẹn jẹ jẹrẹjẹrẹ, ó ní kí wọ́n jẹrọ ẹlẹ́dẹ̀, ó lé mi kì í jẹrọ ẹlẹ́dẹ̀, ló bá ní kí n pariwo jẹ́jẹ́jẹ́. Ẹ̀yin náà gbà. Ẹ̀yin tó sọ pé káńsù sáà mọ́ ní Àlàbí ojú wọn la bá bá wà sí. Òun lọ fẹ́ jó ẹ̀yin náà gbà. Àlàbí náà rẹ̀ ò lápá ẹ̀ka wa o. Ẹ̀yin ẹni kò pé bá sọ o. Ẹ̀ àti wọ́n pé bá sọ o. Ẹ̀yin ẹni kò pé bá sọ o. Àti wọ́n pé bá sọ o. Ẹ̀yin lẹni máa pè é bá sọ Òjò ọmọ. Ilé sọ̀rọ̀ bí òjò ọmọ. Ilé sọ̀rọ̀ bí òjò ọmọ. Lóde sílẹ̀ tí wọ́n jò yẹ ọmọ. Wọ́n ní kó lè fẹ́ ẹ̀jẹ̀ ọmọ o. Lóde sílẹ̀ tí wọ́n jò yẹ ọmọ. Wọ́n ní kó lè fẹ́ ẹ̀jẹ̀ ọmọ o. Lóde sílẹ̀ tí wọ́n jò yẹ ọmọ o. Ẹ ò wọ́n ní kó lè fẹ́ ẹ̀jẹ̀ ọmọ o. Ẹni òfin ní aṣọ láyé kú. Kò lè fún ní lólóṣì lọ́sọ̀rọ̀. Ìgbà tí mo kọ bẹ̀rẹ̀ lọ́jọ́ sí. Àwọn ní kí ló fẹ́ àdọ́kùn. Iṣẹ́ dá mi máa tábọ̀ tó wá mi. Orísun mi débi ọlá ọmọ tọrọ òun. Ó ti wà lára àwọn aṣáájú. Ẹ̀mí rẹ̀ yìí dáadáa. Àwọn lára àwọn aṣáájú. Because ilé tọ́lọ́run kọ́ làrá mi onídàájú òkè. Ilé tọ́lọ́run kọ́ ní ìbàzọ́. Tẹ́wọ́n lè pín oúnjẹ o, ẹ̀kọ́ náà ní. Èmi àlàbí máa sún àbá bá. Wọ́n fa láwùn náà wọ́n ní sísì wọ́n ọ̀gbọ́n transfer. Owó ọlọ́run ló ṣàánú mi gbàgbé. Owó ọlọ́run ló ṣàánú mi. Owó ọlọ́run ló ṣàánú mi gbàgbé. Owó ọlọ́run ló ṣàánú mi. Eré eléyìí ò jí bọ́lá eré eléyìí. Torí náà bá ti fẹ́ sẹ́ta òjì bọ́lá. Àmọ̀ pélé làwọn àjìbọ́lá bá sọ wá. Àwọn ọmọ tó ní ìlú, ibà sí ẹ̀rọ tiwa ni wọ́n. Àwọn ẹgbẹ́gbẹ́ lu, bá a sí ẹ̀rọ tiwa ni wọ́n. Àwọn ọmọ pẹ́ Abẹ́òkúta bàṣẹ láàbò tiwa ni wọ́n ṣe o. Àwọn ọmọ ikọ̀ òyìnbó tiwa ni wọ́n wọ́n ṣe máa sá. Eléré tó tilẹ̀ gbà ó. Pàdé mi náà ní aláwo. Aláwo kàdó sọ̀rọ̀ bàbá oko. Eléré tó lẹ̀ gbà ó. Èmi àti ẹ̀rọ iṣẹ́ mọ́rin 5 4 6 ó lágbára ìbáradọ́ ṣe. Ọkọ mi balẹ̀ tí ń bá fẹ́ wá. Ẹgbẹ́ yìí, táwọn bá ti fẹ́ wá, ọkọ mi balẹ̀ fún mi máa sọ. Èmi ní sí ọ̀kan rí. Ara mi.
Ilẹ̀.
Báàlì sọ́lá tó wà. Ọ̀yà náà ìjọba. Ẹ̀yẹ ká sọ̀rọ̀ yẹn. Sọ fún wọn sẹ́ẹ̀ pé àwọn lẹ́yìn, àwọn lẹ́yìn o, àwọn lẹ́yìn o, gẹ́gẹ́ fún wa ní gàrí o, Wà á gbáyé ìkúnlẹ̀ mi. Ọmọ bá wà gbáyé láwùjọ yìí máa o. Wà á gbáyé láwùjọ o. Wà á gbáyé láàrin ọ̀rẹ́ o. Wà á gbáyé nínú ẹbí o. Wà á gbáyé níbi iṣẹ́. Wà á gbáyé lẹ́nu ọ̀nà o. Tó bá mú trọ́fì dáadáa. But drink responsibly. Tó o bá ti pọmọ etí, tó o bá ti pọmọ 18, bàbá ọgbẹ́nu sí ọmọ bàbá lọ gbé gẹ̀ẹ́sì bàbá. Bàbá bá lọ gbé gẹ̀ẹ́sì jọ̀wọ́. Tó o bá ti ṣe tí ìkúlẹ̀ ọmọ bàbá lọ gbé gẹ̀ẹ́sì o, máa lọ gbé gẹ̀ẹ́sì o, máa lọ gbé gẹ̀ẹ́sì o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.